Ìrètí.
Daddy.
Ìrètí.
Daddy.
So òun mú gbó?
Mo daddy, kò ń ṣe nǹkan tẹ̀ rò. Jẹ̀dí ni. Tí bá ti wà bloated bẹ́ẹ̀ yẹn ni mo máa mú. Nígbà tí mo máa mú àgbo jẹ̀dí, ẹ mọ̀ pé mo like ẹ̀, máa wá mú, máa jẹ́ kí n lọ toilet, máa purge dáadáa, ikùn mi á fẹ́lẹ́. Jẹ̀dí ni, kò ń ṣe nǹkan tẹ̀ rò.
Ọlọ́run bá a, kí mo ṣe lè kí mo ṣe, ṣé mo ṣe ní ọlọ́ba tó délé sí mi báyìí? Kí lè ṣe ní ọlọ́run lọ́dún ìwé tó kà?
Daddy, kò serious tó bẹ ṣe ń sọ yẹn. Kò ń ṣe nǹkan.
You better keep your mouth shut. Kò ṣe pẹ̀lú ó dùn nǹkan tí mo gbọ́ ìwọ sọ pé jẹ̀dí jẹ̀dí sí wọn ló bá mi láyà bí mo bẹ láyé ṣe bí mo bí ẹ.
Má bínú sọ.
Òun mú igbó. Give me that phone.
Ah, daddy.
Give it to me, my friend.